Joy is incomplete. While commending the government for restoring supply over the past 2 months, some expressed worry over the discoloration of water observed in recent weeks, saying they still rely on additional filtering or boiling before drinking.
Inú wa dùn, omi ń yọ lójoojúmọ́ sí everyday, all the time là ń rí omi lò lẹ́lẹ́yẹlé, àfọwọ́pọnmi mọ́, àfọwọ́romi, àdààmú omi mọ́, ṣùgbọ́n nǹkan tó kọ̀ kù ni pé kó mọ́, but à ń rí fi wẹ̀, a dẹ̀ fi ń dáná. A dúpẹ́ lọ́wọ́ àjọ olómi ìpínlẹ̀ Ọ̀yọ́ o. God bless you o.
Like 2 months ago now, the thing is different. Truly, they are bring it correctly. But only problem is it's not neat.
Nísìnyí tómi dẹ̀ ti ń wọ gbogbo ilé ládùúgbò yìí, tí wọ́n bá bá wa tún ṣe, tómi yẹn bá mọ́, à á máa sanwó torí owó náà máa fi ra kẹ́míkà.
Ìgbà tẹ́ mú wá yìí, a rí wípé omi lẹ̀ mú wá fún wa, but omi tí wọ́n mú wá fún wa láti jọ́ yìí, a rí lò. A fi ń fọṣọ o, ṣùgbọ́n a lè mú. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń mu omi Ẹlẹ́yẹlé kán bá wa ṣe gbogbo àwọn oògùn tán máa fi sí tẹ́lẹ̀ tó fi ń dáa, tá a fi mú dàgbà báyìí, kí wọ́n jọ̀ọ́ kán bá wa change ẹ̀ síbẹ̀.
Their concerns came to the fore during an inspection tour by the Water Corporation of Oyo State, led by Chairman Elias Adeojo. The team inspected the Eleyele Water Supply Scheme, one of the seven schemes in the state, alongside facilities around the golf club and Lieutenant Barracks Reservoir, which supply water to Ologuneru communities and Adamasingba Stadium. The inspection also spotlighted the corporation's billing system, as consumers are required to pay monthly for services rendered, a revenue stream officials say is crucial for sustaining operations. Responding to complaints, the chairman, Elias Adeojo, explained that the temporary discoloration reported in some areas was due to inadequate settlement of treated water in reservoirs before distribution. He identified poor electricity supply as a major challenge, noting that irregular power affects pumping capacity and consistent distribution.
Nǹkan tá a máa ṣe sí ní tá a bá ti ń treat omi nísìnyí, àyìn tá a fi máa tètè tì jáde láti wá fún yín, a máa jẹ́ kó ṣe bí ọjọ́ kan, ọjọ́ 2, kí gbogbo ká tó wá máa pump ẹ̀jẹ̀. Nǹkan tó máa ṣe ni pé ó depend ṣe tí kò bá síná, nítorí pé iná tí ò kì í stable iná ni àsìkò tí iná bá wà làá náà fi ń sáré fún yín. But ní ìsìn nígbà tí iná ti da ń bẹ̀ yẹn díẹ̀, so a máa ní sùúrù bí ọjọ́ 2, ọjọ́ 3 ká tó máa tó sódà. Ìyàtọ̀ máa wà lágbára Ọlọ́run.
He appealed to residents to pay their water bills promptly to support maintenance and improvements while assuring them of government's commitment to providing clean, safe and reliable water. The team also visited Adamasingba Stadium to confirm adequate supply to the facility. For residents of Eleyele and other receiving supplies from the Eleyele water scheme, however, the message remains simple. Water is life and it must be safe. Olamide Owolabi, BCOS News.
The State Police Command has confirmed the successful rescue of a kidnapped victim in Igbeti area of the state. According to a press release signed by the police public relations officer, DSP Ayanlade Olayinka, the abduction of 30-year-old Alhaji Gede Yusuf of the Old National Park, Dauda Village via Igbeti, was reported at the Igbeti Divisional Police Headquarters. The report prompted an immediate and coordinated response by security operatives. The command, in collaboration with other security agencies and non-state actors, launched sustained intelligence-driven bush combing operations across identified flashpoints. Police says that the intense pressure mounted by the joint security team forced the kidnappers to abandon the victim, who was subsequently rescued unharmed. The victim was immediately taken to hospital for medical attention and has since been discharged in stable condition. The Commissioner of Police in the state, Femi Haruna, according to the statement, commended the gallantry of police operatives and the sustained collaboration of partner agencies and community stakeholders, whose collective efforts ensured the safe rescue. The commissioner has directed that the command's anti-kidnapping squad to thoroughly debrief the victim as investigations continue, with a mandate to track down, arrest, and prosecute all those responsible for the crime. The State Police Command has also confirmed the arrest of a suspect over the alleged killing of his elder brother in Secretary area of the state. According to a press release issued by the command's public relations officer, DSP Ayanlade Olayinka, the tragic incident was reported at the Ago Amodu Divisional Police Headquarters in Secretary.
The suspect, Latif Sulaiman, aged 43, was said to have attacked his elder brother, Mustafa Amidu, aged 52, following an accusation that the deceased had shot him in a dream while he slept the previous night. Police reports indicate that the suspect allegedly approached his brother where he was seated, picked up a heavy rock, struck him on the head, and fled the scene. The victim was immediately rushed to a nearby hospital in Secretary for medical attention, but was later confirmed dead by the police, by the doctor on duty. Upon receiving the report, a team of operatives led by Divisional Police Officer of Agua Modu Division visited both the scene of the incident and the hospital as part of preliminary investigations. The suspect has since been arrested and is said to have confessed to the crime while cooperating with investigators, and the case has been transferred to the State Criminal Investigation Department for thorough and discreet investigation. You can reach us on GoTV channel 134 and channel 113 on Star Times. Now, before I go, Oyo State government is committed to the well-being of every resident. Let's join hands to take the state to greater heights. That ends the Oyo State Today. Good afternoon.
Supramalt.
Asalaamu alaikum. Ó tún ti kò wá sí àwẹ̀ ọlọ́dọọdún Alhaja Sidikot Bọ́ládé Adéríbigbé annual Ramadan lecture ló tún wọlé wẹ́rẹ́. Sátidé ọjọ́ 7 oṣù kẹta ọdún yìí tí ṣe Ramadan 16 nìtọ́dún yìí ó wáyé o ní mọ́sálásí ńlá ilé akéde oríta Basọ̀run Ìbàdàn, bẹ̀rẹ̀ láago 11 àárọ̀ gẹ́gẹ́ pẹ̀lú àkòrí ìfẹ̀mí ìmoore hàn sí Allahu, appreciating Allah, látẹnu oníwàásí Imam Bashir Ọlárẹ̀wájú Ẹlẹ́ṣin Mẹ́ta, PhD, Ọ̀yọ́ State Missioner and Saudi Society of Nigeria, lábẹ́ alága wáàsí Honourable Justice Olúkáyọ̀dé Tajudeen Ariwoola, GCON, former Chief Justice of Nigeria. Àwọn ẹni àyẹ́sí pàtàkì: His Excellency Barrister Adébáyọ̀ Lawal, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́; His Excellency Engineer Alhaja Noimod Salako Oyedele, igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn. Orí adé ń kalẹ̀, His Royal Majesty Ọba Tajudeen Abímbọ́lá Ajíbọ́lá, Balógun lẹ̀ Ìbàdàn; Alhaji Dr Dahood Makanjuọlá Akínọlá Dídàmà, ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá, Ẹdó àti Delta ó wà ń kalẹ̀ pẹ̀lú ọ̀pọ̀ lóko lókì bíi Barrister Jeniya Jẹ́wọlé, President General CCI, Olóyè Báyọ̀ Oyèrò, Chairman, Ìbàdàn Muslim Community, Alhaji Nureni Adébáyọ̀ Àkànbí, Bàbá Àsàlẹ̀ Mùsùlùmí ilẹ̀ Ìbàdàn, Senator Sharafadeen Abiodun Ali, Ọ̀yọ́ South Senatorial District, Alhaja Ramat Adébísí Salako, Alhaja Silifat Ṣobùlọ, Alhaja Kudrot Adébáyọ̀. Olùgbàlejò àgbà ní Chief Mrs Dr. Ọláìtàn, Chairman, BCOS Board of Directors. Àwọn olùgbàlejò ní Alhaji Kọ́lá Bọ́lọ́mọpé, Chairman, BCOS Muslim Community, Hajj Asharifat Ọ̀jẹ́níyì, Chairperson, Planning Committee, tó fi mọ́ Engineer Biliaminu Gbọ́lágadé Rájí, Chief Imam, BCOS Central Mosque. Gbogbo mùsùlùmí ńlá ń retí ń bẹ̀ o. Intansurula yansurukum.
Òdòdó ni wá lọ́wọ́ yìí, a ó dirú a ó dìgbà ò láyé ń bí.
Bíbélì wípé ẹ̀bùn ènìyàn a máa fi àyè fún un, a sì máa mú wá síwájú àwọn ènìyàn ńlá. Ìdí nìyí tí ìgbìmọ̀ àjíǹde ilé akéde BCOS fi ṣe àgbékalẹ̀ ìfigagbága nínú Bíbélì láàrin àwọn ọmọdé tí ọjọ́ orí wọn ò ju ọdún 6 sí ọdún 9 àti ọdún 10 sí ọdún 15 lọ. Èyí tí ó máa wáyé ní ọjọ́ 3 àti ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2026. 2,000 péré, ₦2,000, ní owó fọ́ọ̀mù tí ẹ ó gbà fún ọmọ yín láti kópa nínú ìfigagbága náà. Àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ ló níranran láti pèsè kalẹ̀ fún àwọn ọmọ tó bá jáwé olúborí ní sọ̀rí ìsọ̀rí. Láti ra fọ́ọ̀mù, láti ṣonígbọ̀wọ́ àti fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí yàrá kejì ní ilé akéde BCOS, Oríta Baṣọ̀rún, Ìbàdàn, tàbí kẹ́ ẹ pé 09158703300. Ẹ wá gbọ́ o, ẹ mọ́ fi jáfara. Ìparí oṣù kẹta ọdún yìí ni gbígba fọ́ọ̀mù ó mọ̀ wá sópin. Ẹ tètè wá já ti yín.
A ó dirú a ó dìgbà o, àmì àṣẹ.
Ẹ káàsán, a kú àtàárọ̀, a kú iṣẹ́ lónìí. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n la mú wá fún yín. Ayọ̀rìndé Ọlágòkè lórúkọ mi. Ìdẹ̀rùn ti dé bá àwọn olùgbé Ẹlẹ́yẹlé àti agbègbè rẹ̀ nílùú Ìbàdàn pẹ̀lú bí omi ẹ̀rọ ṣe ti padà sí àdúgbò náà, àmọ́ ohun tó kù ni pé kí omi náà jẹ́ èyí tó ṣe é mu. Èyí ló mú kí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ síjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kí wọ́n rí dájú pé omi tí ó mọ́ jáde sí àdúgbò wọn ló mọ́ tónítóní, kó sì dára fún mímu. Akọ̀ròyìn iléeṣẹ́ wa Ọlámídé Owólabí mú ròyìn bọ̀, ohun tó kù rèé lẹ́nu Olúwaṣeun Akínọ̀ṣun.
Ó ti tó bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn báyìí tí àwọn èèyàn olùgbé agbègbè Àjọbíàrẹ àti Ìdí Ọ̀pẹ Benjamin tún gbọ́ èrò omi ẹ̀rọ ní àdúgbò wọn lẹ́yìn ọ̀pọ̀ oṣù tí àwọn olùgbé agbègbè yìí ti fojú winá onírúurú ìpèníjà kí wọ́n tó lè rí omi lò, rí omi fi dá iná, fífọ àwọn nǹkan tí wọ́n bá fẹ́ fọ̀ tàbí fún ìlò àwọn olókoòwò kéékèèké tó jẹ́ wípé wọ́n nílò omi kí wọ́n tó lè ṣe àwọn nǹkan tí wọ́n ń tà. Àmọ́ àwọn olùgbé yìí lórí ìpèsè omi ẹ̀rọ yìí bí èyí tó jẹ́ wípé ó sì kù ní ìbọn ń ró nígbà tí wọ́n ń gbóṣùbà fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún bó ṣe dá wọn dá ìpèsè omi ẹ̀rọ padà sí agbègbè wọn láti bí oṣù 2 sẹ́yìn. Díẹ̀ lára àwọn èèyàn yìí wá kọminú lórí bó ṣe jẹ́ wípé omi yìí ló máa ń ní àwọ̀ tí kò mọ́ gara. Wọ́n wòye wípé Láwọn ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni àwọn ti ń ní irúfẹ́ irú omi yìí. Wọ́n ṣàlàyé pé níṣe ni àwọn tún máa ń gbé omi yìí kaná kówó dáadáa kó tó di wípé wọn ò lè lò ó tàbí kí àwọn tún sẹ̀.
Inú wa dùn, omi ń yọ lójoojúmọ́ sí everyday, all the time là ń rí omi lò lẹ́lẹ́yẹlé, àfọwọ́pọnmi mọ́, àfọwọ́romi, àdààmú omi mọ́. Ṣùgbọ́n nǹkan tó kọ̀ kù ni pé kó mọ́, but à ń rí fi wẹ̀, a dẹ̀ fi ń dáná. A dúpẹ́ lọ́wọ́ àjọ olómi ìpínlẹ̀ Ọ̀yọ́ o. God bless you o.
Nísìnyí tómi dẹ̀ ti ń wọ gbogbo ilé ládùúgbò yìí, tí wọ́n bá bá wa tún ṣe, tómi yẹn bá mọ́, à á máa sanwó torí owó náà máa fi ra kẹ́míkà.
Ìgbà tẹ́ mú wá yìí, a rí wípé omi lẹ̀ mú wá fún wa, but omi tí wọ́n mú wá fún wa láti jọ́ yìí, a rí lò. A fi ń fọṣọ o, ṣùgbọ́n a lè mú. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń mu omi Ẹlẹ́yẹlé kán bá wa ṣe gbogbo àwọn oògùn tán máa fi sí tẹ́lẹ̀ tó fi ń dáa, tá a fi mú dàgbà báyìí, kí wọ́n jọ kán bá wa change ẹ̀ síbẹ̀.
2 months nísìn wọ́n ti jẹ́ mú wa, ṣùgbọ́n tẹ́lẹ̀ ẹ bá mú wa ní bí ẹ̀ẹ̀mejì báyìí, ó tún di tó sùn kan, oṣù káàbọ̀. Ṣùgbọ́n ní ìsìn recently yìí o, ẹ̀ mú wa dáadáa. Problem kan tó kù ni pé kò white.
Àwọn olùgbé yìí ń fi èrò ọkàn wọn hàn nígbà tí ikọ̀ iléeṣẹ́ tó ń rí sí ìpèsè omi ẹ̀rọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí alága rẹ̀ Elias Adéọjọ́ léwájú ṣe àbẹ̀wò sí agbègbè wọn. Ikọ̀ yìí ṣe àbẹ̀wò sí ibi tí wọ́n ti ń pèsè omi tó wà ní agbègbè Ẹlẹ́yẹlé, tó jẹ́ ọ̀kan lára ibi tí wọ́n ti ń pèsè omi ẹ̀rọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú èyí tó wà ní agbègbè ibi tí wọ́n ti ń ṣe eré ìdárayá gọ́ọ̀fù àti ibi tí wọ́n ń ṣe omi lọ́jọ̀ sí ní bárẹ́kẹ̀ àwọn ọmọ ológun, tí gbogbo wọn máa ń pèsè omi ẹ̀rọ fún àwọn èèyàn tó ń bẹ ní agbègbè Ológun Ẹrú àti pápá ìṣeré Àdámàsìngbà nílùú Ìbàdàn. Àbẹ̀wò yìí ni ikọ̀ náà tún ti ṣàlàyé nípa ọ̀nà tí wọn yóò máa gbà san owó omi náà, tí wọ́n sì ké sí àwọn olùgbé agbègbè yìí láti rí dájú wípé wọ́n ń san owó omi tí wọ́n ń lò lóṣooṣù kó lè bá a rọrùn fún àjọ náà láti máa pèsè omi tó tó fún wọn, pàápàá jùlọ omi tó mọ́ gaara. Nígbà tó ń fèsì sí àwọn àríwísí tí àwọn olùgbé agbègbè yìí mẹ́nubà, alága àjọ tó ń pèsè omi ẹ̀rọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Elias Adéọjọ́, ṣe àlàyé wípé bí omi ọ̀hún ṣe ń pọ́n rẹ́súrẹ́sú ní kò ṣe ẹ̀yìn bí wọn kì í ṣe fi omi náà lára balẹ̀ kó silẹ̀ dáadáa kó tó di wípé wọ́n ń pọ́n jáde ní ibi tí wọ́n ń ṣe omi lọ́jọ́ sí, tí wọ́n sì ń pín fún àwọn aráàlú. Ó mẹ́nuba ìdákúrekú náà bá gẹ́gẹ́ bí ìṣòro kan gbòógì tó ń kojú àjọ yìí. Ó wòye wípé iná ọba tó ń ṣe ségesège máa ń ṣe àkóbá fún bí wọ́n ṣe ń lè pọn omi pamọ́ ní èyí tí yóò tó tí yóò tún ṣẹ́kù tí wọ́n fi lè máa pín in bó ṣe yẹ fún àwọn èèyàn nígboro.
Nǹkan tá a máa ṣe sí tá a bá ti ń treat omi nísìnyí, àyìn tá a fi máa tètè tì jáde láti wá fún yín, a máa jẹ́ kó ṣe bí ọjọ́ kan, ọjọ́ 2, kí gbogbo ẹ̀ka tó wá máa pump ẹ̀ jáde. Nǹkan tó máa ṣe ni pé ó depend ṣe tí kò bá síná, nítorí pé iná tí ò kì í stable iná ni àsìkò tí iná bá wà làá náà fi ń sáré fún yín. But ní ìsìn nígbà tí iná ti da ń bẹ̀ yẹn díẹ̀, so a máa ní sùúrù bí ọjọ́ 2, ọjọ́ 3 ká tó máa tó sódà ìyàtọ̀ máa wà lágbára Ọlọ́run.
Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olùgbé àwọn agbègbè tọ́rọ̀ kàn yìí láti máa san owó omi wọn lóòrèkóòrè kó lè rọrùn fún ìjọba láti lè máa ṣe àkóso ìpèsè omi ẹ̀rọ bó ṣe tán àti bó ṣe yẹ, àti wípé kí ìgbéga lè bá a. Nígbà tó ń fi dá àwọn èèyàn náà lójú wípé ìjọba fi ara rẹ̀ jìn fún ìpèsè omi tó mọ́ gara àti èyí tó ṣe é mu fún àwọn aráàlú. Ikọ̀ yìí tún ṣe àbẹ̀wò sí agbègbè pápá ìṣeré Adámàsìgbà nílùú Ìbàdàn láti mọ ibi tí nǹkan dé dúró nípa ìpèsè omi ẹ̀rọ fún wọn ní agbègbè náà. Bí àwọn olùgbé agbègbè Ẹlẹ́yẹlé àti àwọn mìíràn tó tún ń jàǹfààní omi ẹ̀rọ ní agbègbè yìí ṣe rí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tó dára, ohun tí ó jà jù ní wípé omi tó mọ́ gaara tó ṣe é mu ló dára fún ìlera ẹ̀dá, tó sì ní ipa pàtàkì tó ń kó sí ìlera ẹ̀dá. Olúwaṣeun Akínọ̀ṣun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fìdí àṣeyọrí tí wọ́n ní múlẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe dóòlà èèyàn tí wọ́n jí gbé lágbègbè. DSP Àyànládé Ọláyínká fọwọ́ sí ìṣẹ̀lẹ̀ ìjínigbé ọkùnrin kan ẹni 30 ọdún, Alhaji Gede Yusuf, nígbó ọba Ọ̀yọ́ àtijọ́ lábúlé Dáúdà ni wọ́n fẹjọ́ rẹ̀ sùn níléeṣẹ́ ọlọ́pàá tó wà nílùú Ìgbẹ́tì. Iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù Tó fi mọ́ àwọn tí kì í ṣe aláàbò ni wọ́n fọ́ igbó ọ̀hún tí wọ́n rò pé àwọn èèyàn náà lè sá pamọ́ sí. Ìgbìyànjú àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ló mú kí àwọn ajínigbé náà fi ẹni tí wọ́n jí gbé náà sílẹ̀ tí wọ́n sì dóòlà rẹ̀. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Fẹ́mi Haruna, lu àwọn ọlọ́pàá náà lọ́gọ̀ọ́ ẹnu fún àwọn iṣẹ́ tí wọ́n ṣe tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù àti àwọn ará agbègbè ọ̀hún pẹ̀lú bí wọ́n ṣe kún wọn lọ́wọ́ láti jẹ́ kí wọ́n rí ẹni náà gbà sílẹ̀. Kọmíṣánná tó wá pàṣẹ fún ẹ̀ka tí ń gbógun ti ìjínigbé láti fi ọ̀rọ̀ wá ẹni náà lẹ́nu wò pẹ̀lú bí ìwádìí ṣe ń tẹ̀síwájú láti fi lè mú àwọn èèyàn ibi náà tí wọ́n na pápá bora. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ ní ọwọ́ òun ti tẹ afurasí kan lórí ẹ̀sùn gbígbẹ̀mí ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin lágbègbè Ṣẹ̀pẹ̀tẹ̀rí nípínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ọ̀gá òṣìṣẹ́ alárinà iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, DSP Àyànládé Ọláyínká fọwọ́ sí ti wí, àgọ́ Àmọ́dù tí í ṣe ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí ní ìṣẹ̀lẹ̀ burúkú náà ti wáyé. Àfúrásì ọ̀hún torúkọ rẹ̀ ń jẹ́ Lateef Sulaiman, ẹni ọdún 43, la gbọ́ pé ó kọlu ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin Mustapha Hamidu, ẹni ọdún 52, lórí ẹ̀sùn pé olóògbé yìnbọn mọ́ òun lójú àlá nígbà tó ń wà lójú oorun. Ìròyìn láti iléeṣẹ́ ọlọ́pàá ní afurasí ọ̀hún lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ níbi tó jókòó sí, tó sì fọ́ òkúta mọ́ lórí kó tó ṣe bẹ́ẹ̀ fẹsẹ̀ fẹ́. Lọ́gán ni wọ́n gbé ọkùnrin náà lọ sílé ìwòsàn nílùú Ṣẹ̀pẹ̀tẹ̀rí níbi tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti jáde láyé. Ikọ̀ ọlọ́pàá tí ọ̀gá ẹkùn àgọ́ Àmọ́dù léwájú ti ṣàbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé àti ilé ìwòsàn tí wọ́n gbé olóògbé náà lọ gẹ́gẹ́ bí ara iṣẹ́ ìwádìí. Ọwọ́ ti tẹ afurasí náà tó sì jẹ́wọ́ pé òun dá ẹ̀ṣẹ̀ ọ̀hún, ó sì ti ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ikọ̀ olùwádìí ọ̀hún àti pé wọ́n ti taari ẹjọ́ rẹ̀ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ṣèwádìí ọ̀daràn nípínlẹ̀ yìí fún ìwádìí tí ó péye. Láti túbọ̀ jẹ ìgbádùn àwọn òrìn tó ń jáde nílé iṣẹ́ wa, ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV níkànnì 154, channel 134, tàbí lórí ẹ̀rọ StarTimes níkànnì 47, channel 113. Ǹjẹ́ kí n tó máa lọ, tí gbogbo wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́, ìwọ náà kópa, tiẹ̀ náà sì lọ síwájú àti ìdàgbàsókè ìpínlẹ̀ yìí yóò jù wá ṣe o. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ lédè Yorùbá fún tọ̀sán tòní kò ní jù báyìí lọ. Ẹ.